Pẹ̀lú bí àwọn èèyàn sì ṣe ń ṣọ̀fọ̀ gbajúmọ̀ ọ̀dọ́mọbìnrin olórin ẹ̀mí tó kú lójijì ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 12 oṣù kẹjọ tá a wà nínú ẹ̀ yìí, ìyún Àdùkẹ́ Àjàyí, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Àjàyí Gold, Àdùkẹ́ Gold, ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ wòlíì lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tí a ń bí, wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ikú ẹ̀ o. Wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìdárò ẹ̀, bẹ̀rẹ̀ látòrí gbajúgbajà wòlíì tó ní orí òkè Adámimógo ní, ìyún wòlíì Sam Olúalọ́, tó kọ́kọ́ kéde ìròyìn ikú Àdùkẹ́ Gold sórí ẹ̀rọ ayélujára rẹ̀. Olómà kọ́kọ́ fi àtẹ̀jáde síta láti ṣe ìdárò Àdùkẹ́ Gold. Bẹ́ẹ̀ ló ń bá àwọn ọmọ ìjọ òun àti gbogbo àwọn Kìrìsìtẹ́nì àtàwọn olólùfẹ́ Àdùkẹ́ Gold, òun bá wọn kẹ́dùn lórí ikú òjijì ọmọbìnrin náà. Kódà pásítọ̀ náà ó jẹ́ kó di mọ̀ pé nínú ètò kan táwọn lọ ṣe lórílẹ̀‐èdè England yẹn lù London, èyí tí ó wáyé lọ́jọ́ Ẹtì yẹn, ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, Àdùkẹ́ Gold yẹ kó kọrin níbẹ̀ kó tó di pé àìsàn tó padà rán lọ sọ́run àrèmábọ̀ ó ṣẹlẹ̀ sí i. Nígbà tí òun náà ń sọ̀rọ̀, gbajúmọ̀ wòlíì ní tó jẹ́ ajíhìnrere àgbà fún ìjọ Christ Apostolic Church CAC, ìyún CAC General Evangelist wòlíì Ezekiah Ọládèjì, àwọn náà máa fi ọ̀rọ̀ síta wọn láti ṣe ìdárò Àdùkẹ́ Gold. Bàbá náà jẹ́ kó di mọ̀ pé òun bá ẹbí, ará, ọ̀rẹ́, àwọn olólùfẹ́ àtàwọn akẹgbẹ́ Àdùkẹ́ Gold kẹ́dùn. Bẹ́ẹ̀ ni bàbá náà jẹ́ kó di mọ̀ pé eré tí Àdùkẹ́ Gold tó ṣe fóun níbi ètò àdúrà kan táwọn pè ní National Praise, ìyún ètò òyìn táwọn ṣe ní National Praise, táwọn pè ní National Praise 2.0, ètò wáyé ní gbọ̀ngàn Tafawa Balewa Square, TBS, ní ìpínlẹ̀ Èkó. Ó ní bí Àdùkẹ́ Gold ṣe kọrin lọ́jọ́ náà, ó jẹ́ nǹkan tí àwọn ò lè gbàgbé láéláé, nítorí pé ọmọbìnrin náà ó forin dábìrà kọjá sísọ. Nígbà tí òun náà ń sọ̀rọ̀, gbajúmọ̀ wòlíì obìnrin ìjọ Kérúbù ni tí Àdùkẹ́ Gold tó súnmọ́ kọjá sísọ, tó sì máa ń lọ sọ́dọ̀ ẹ̀ gbogbo ìgbà, ìyẹn wòlíì Esther Ajayi ti ìjọ Love of Christ LOC, ó mà ti sọ̀rọ̀ màmá náà nígbà tí ó ń dárò Àdùkẹ́ Gold lórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, èyí tó kan Yorùbá Tòótọ́ lọ́wọ́. Irú àwọn ọ̀rọ̀ ṣókí ni màmá náà fi dárò Àdùkẹ́ Gold lẹ́yìn tó gbé fídíò ibi tí Àdùkẹ́ Gold tó ti ń kọrin "Nítorí Ògo ni" tó ti ń kọ́ fún màmá náà. Ọ̀rọ̀ tí màmá Esther Ajayi tí ó kọ nípa ikú Àdùkẹ́ Gold lédè òyìnbó ni pé, "She was always the light that shine bright. The heart mourns, heaven rejoices, unquestionable God." Èyí tó túmọ̀ sí wípé ìmọ́lẹ̀ tó ń tàn yìnyín ìní Àdùkẹ́ Gold. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé gbogbo ayé ló ń ṣọ̀fọ̀, ṣùgbọ́n àwọn ọ̀run àwọn ń yọ̀ ni pé àwọn gbàlejò èèyàn dáadáa, tó sì jẹ́ kó di mímọ̀ pé kò sí kábíyèsí ìní Ọlọ́run o, kò sẹ́ni tó lè bí léèrè. Ní báyìí, àwọn àgbà wòlíì mẹ́ta ní ilẹ̀ Yorùbá àti Nàìjíríà, wọ́n ti ṣèdárò ikú Àdùkẹ́ Gold tó jáde láyé lójijì o. Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ lórí ikú ẹ̀, tó sì jẹ́ pé dàsìkò yìí ni làwọn èèyàn náà sì ń ṣọ̀fọ̀ Àdùkẹ́ Gold lórí ẹ̀rọ ayélujára àti káàkiri ibi gbogbo ní ilẹ̀ Yorùbá.